TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Bẹ́ẹ̀ ni a ti dóde náà nu. Eégún tó bá ti wá jáde, ó ti kúrò láì wò ó. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní wò wá lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́ nu o lórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ibẹ̀ láti ń dábí ẹdun tá à ń rọ̀ bí òwe lónìí, ọjọ́ 25 oṣù karùn-ún ọdún 2022. Lágbára lọ́wọ́ Elédùmarè, ire gbogbo á wá wa rí. Á ṣe wọ̀ sọ́ọ̀dẹ̀ wa, ẹ wà ní mórí ibùsùn ẹnu ẹ̀ ní ṣàwúrí lẹ́yìn ìgbèsè. Gbogbo ojú tó ń wò wá, ẹ máa jèrè, ẹ fèrè jẹ̀kọ́, ẹ sì kéré ọjà délé. Yèyé Gbàgede Àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, Àríkẹ́ Òjò Èrúwà Òjòkù agbẹdúró orí òkèlè àkọ́kọ́ gàgàrà kíkọ lérúwà agbe ní máa dájà wa. Ẹ̀yẹ mi ò fapá kan fòrè yìí, olùkọ́ mi ń bẹ́ ń bí pẹ̀lú mi tájọ máa tukọ̀ ètò Ojúmọ́ Aláyọ̀ fún tòní, nítorí pé yóò dùn.
Lóní bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ọ̀dà àrínimọ́ni làpénimọ́ni, àpénimọ́ni làfínípé ní àfínípé ní làfẹ́ èèyàn pé èèyàn. Ẹ̀dá kan, irú èèyàn wo gan-an lẹ fẹ́ ká pè yín mọ́? Ẹ̀jẹ̀ á sọ́ni bá rìn ká sì tún sọ́ni bá rẹ́. Ẹ kú ojúmọ́, ẹ̀sìn kú kàlẹ́ níbi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa wò wá rògbòsò níkànnì BGI TV. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ làwọn kan sì ń pè mí lónìí lónìí. Ẹ tún gbọ́ lónìí bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ojúmọ́ Aláyọ̀ lètò. Àwọn ìròyìn ti wà wájú wa, wọ́n tò lọ́wọ̀ọ̀wọ́ bí ọmọ iléèwé. Á sì bẹ̀rẹ̀ sí máa ka àwọn kókó oníròyìn ń jáde fún yín, eléyìí tó tó rẹ̀ lọ́nà tó yè kooro. Àkọ́kọ́ ìròyìn tó jẹ́ kókó ìròyìn lọ́dọ̀ tèmi ń bí, kí n sáré wọn mú lápá abẹ. Ó wí pé lórí ọ̀rọ̀ Timothy Adégòkè, hey, àwọn elétò ààbò ti ń dé, bàbá Fálànà ti dé, àwọn wo ló tún ti dé, kí ló sì tún ń ṣẹlẹ̀ lọ́wọ́? Ẹ gbọ́ lójúmọ́ ni.
Àwọn èèyàn kàrìkàrì wọ́n ti ń dé sílé ẹjọ́.
Bẹ́ẹ̀ ni, lóṣogbo.
Lágbára lọ́wọ́ Elédùmarè, dídùn ńlọsàn ó sùn. Mo ní ìwé ìròyìn Vanguard ń bẹ lọ́wọ́ mi láàárọ̀ tòní ló wí pé bí ẹ̀bìtì ò bá peku, ó di dandan kó fẹ̀yìn fẹ́lẹ́yìn ni. Ẹ bá ń dá owó mi padà o.
Tá ń jọ lówó?
Ìwọ ni.
Èmi bò.
Ìwọ ló jẹ́ ń lówó.
Èmi bò ń bá tiẹ̀ jọ gan àwọn olólùfẹ́ wò.
Ìròyìn yìí sọ pé ẹ dá owó mi padà, ẹ sáà dìbò fún mi, ẹ bá ń gbowó mi padà. Ìròyìn ọ̀hún wí nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí.
Ìgbà wo ló
Tá wí bẹ́ẹ̀.
Mo sì wá pé gbà wo ló díje dupò?
Bẹ̀bẹ̀ yẹ kẹ̀ ń bẹ́ lóòótọ́. Ọmọ Namadi Sambo tó jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí ní tẹ́lẹ̀ rí náà ní ń wí bẹ́ẹ̀ pé ẹ dìbò fún mi, ẹ bá ń gbowó mi padà. Ìwé ìròyìn Vanguard lóru. Bí ìròyìn bá wọra, ẹ máa gbọ́ húlẹ̀húlẹ̀.
Ọ̀dà ìmí wà wájú mi níbi wọ́n ti sọ pé ààrẹ Muhammadu Buhari wọ́n ló gbàmì ẹ̀yẹ o. Irú àmì ẹ̀yẹ wo tá ń fún un, ibo sì náà ti fún un? Ẹ gbọ́ lójúmọ́ ni.
Nínú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí, Dino Melaye ó ní ìgbìmọ̀ ọ̀tẹ̀ ló jẹ́ ń fìdí rẹmi.
Ìgbìmọ̀ ọ̀tẹ̀ ló jẹ́ ìfìdírẹmi nínú ìbò abẹ́lé èyí tó wáyé ti ẹgbẹ́ òṣèlú PDP lánàá nípínlẹ̀ Kogi. Ìgbìmọ̀ ọ̀tẹ̀ ní o ló jẹ́ kó wọn fìdírẹmi. Dino Melaye náà ní wí bẹ́ẹ̀.
Lórí irú kókó ròyìn kan tó kà lẹ́ẹ̀kan, mo rí kan tí mo lè fi gbáǹdì. Shehu Sani lélẹ́yìí tí mò ń wò ó, láwọn tó díje dupò sí ilé aṣòfin àti sí àwọn ilé kọ̀ọ̀kan tó ní lọ́kàn láti díje sípò sílé aṣòfin, àmọ́ tó jẹ́ pé wọn ò dìbò fún wọn nínú ètò ìdìbò abẹ́nú wọn, lọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n ti ń lé àwọn tí wọ́n kówó fún pé kán dìbò fún wọn kiri, wọn náà ti ń fi páńpẹ́ òfin gbé wọn o. Ẹ gbọ́ ẹ làbárè rẹ̀ ń bọ̀.
Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard bákan náà, mo tún ti rí eléyìí o. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà ò ní ètò ààbò kankan, kò ní ètò ààbò kankan mọ́ pín bí tí wù kó kéré mọ́. Látàrí kíni? Wọ́n ní látàrí ìpakúpa tí wọ́n ń pa àwọn ará àríwá òkè ọya ní àwọn Àrẹwà, ìyẹn Àrẹwà Consultative Forum ló wí bẹ́ẹ̀ láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard. Ẹ wò ó, àti kóròyìn ọ̀hún dé, àmọ́ ẹ má gbàgbé, gẹ́gẹ́ bí ìṣe yín, ẹ máa bá wa pín ká, ẹ tàn ká, ẹ jáwọn ẹlòmíín náà gbádùn ẹ̀ lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ibẹ̀ la wà. Ẹ comment, ẹ click síbẹ̀, ẹ like, ẹ comment, ẹ pín ká, ẹ tàn kálẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn rí, ẹ jẹ́ kán rí gbọ́ kí wọ́n dà mọ̀. Lójú òpó Facebook wa kọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram, gbàgede ìmọ̀_22. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ wọn tí wọ́n fi ọ̀dà pupa àti funfun tíntínní kọ òun lẹ́ẹ̀fì kàn sí yàrá ìpolówó ọjà wa fún ìpolówó ọjà yìí, torí pé ìpolówó ọjà ńlá gúnmú òwò. Ká bẹ̀rẹ̀ sí máa múròyìn ọ̀hún.
Ló ní ràbájì gan-an.
Àti lóní rẹ̀gẹ̀dẹ̀ fín.
Ọ̀yá, ìròyìn wọ́n tò lọ́wọ́ọ̀wọ́. Mo gbé bọ́dì mi àti sóòlù mi wọnú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìròyìn lójúmọ́ tó túmọ̀ lónìí o. Mòjòjì àròyìn mọ̀tẹ́tọ́ tún ròyìn. Ìròyìn àkọ́kọ́ ń jáde síta gbangba wájú mi níbi tó ti ń wí pé lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ Adédoyin àti tó nìkan ṣe pẹ̀lú Timothy Adégòkè, ìgbẹ́jọ́ ilé ẹjọ́ ó ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bó ṣe jẹ́ pé àwọn èèyàn ti ń dé sílé ẹjọ́. Lára wọn láti ráwọn elétò ààbò eléyìí tí wọ́n ti ń wọlé wá. Kọ̀ mọ́ síbẹ̀ nìkan, àwọn míì tó tún wọlé wá lóríṣiríṣi tó jẹ́ ti gun kínní eléyìí tí wọ́n fẹ̀sùn kàn àti àwọn gun kejì eléyìí tí wọ́n ń pè ní lẹ́jọ́. Oníkálukú ti ń débẹ̀ láti tún wá fojú lóúnjẹ pé a fẹ́ wo bí ọ̀rọ̀ já sí kí ìdájọ́ òdodo lè jáde fọ́rọ̀ Timothy Adégòkè. Ìròyìn sọ pé Fálànà ti wà ń kalẹ̀, ìyẹn àgbọ̀jẹ̀ amòfin ni bàbá Fẹ́mi Fálànà. Wọ́n ní bàbá ti wà ń kalẹ̀ nílé ẹjọ́ nítorí bí ìgbẹ́jọ́ bá ti bẹ̀rẹ̀ níwájú adájọ́ Adépèlé Òjó ẹ̀yìn lónìí ni wọ́n tún mọ bí igi òwò sí. Gbogbo ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gẹ́gẹ́ mo ṣe ń fàyọ nínú ojú òpó ìròyìn ìkànnì BGI tó ń sọ fún wa wípé a máa fi tó yín létí síwájú àti síwájú sí i lójúmọ́ òní.
Bẹ́ẹ̀ ni, a máa fi tó yín létí bó bá ṣe ń lọ lórí àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Nínú ìwé ìròyìn Vanguard tí ọwọ́ mi kọ́kọ́ bà láàárọ̀ yìí ló sọ pé bẹ́bì tí ò bá peku, ó di dandan kó fẹ̀yìn fẹ́lẹ́yìn o. Ẹ dá owó mi padà fún mi, ẹ san, ẹ kúkú dìbò fún mi, ẹ san owó mi, ẹ dá owó mi padà. Àní ọmọ Sambo ló wí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Ọmọ igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, Namadi Sambo, èyí tí ń jẹ́ Adamu Namadi, ni ló ń ké tantan fáwọn olùdìbò abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú People Democratic Party, ìyẹn PDP, pé ẹ bá ń gbé owó mi, mílíọ̀nù méjì méjì náírà, 2 2 million naira tí mo fún yín pé kẹ́ ẹ lè dìbò fún mi nínú ìdìbò abẹ́lé, ẹ dá a padà. Owó bàbá kìnínní kan, ẹ dá owó mi padà mi. Adam Nnamdi la gbọ́ pé ó fìdí rẹmi nínú ètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú People Democratic Party, ìyẹn PDP, ló ti jáde ibi tó ti jáde du ipò ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin, ìyẹn Kaduna North, apá àríwá Kaduna níjẹ́ bẹ́ẹ̀. Ìròyìn tún rò ó, rò ó láàárọ̀ yìí pé ọmọ Nnamdi Sambo tó tún ti ṣe, ó ti ṣèlérí fún gbogbo àwọn delegate, èyí tó jẹ́ olùdìbò abẹ́lé, pé bí n bá ti jáwé olúborí nínú ìbò abẹ́lé ọ̀hún, màá tún fún yín ní mílíọ̀nù 1.5 náírà, ìyẹn ₦1.5 million sí bí n bá ti jáwé olúborí. Àmọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìbò ọ̀hún ó padà fìdí rẹmi lórí ẹ̀ ní o. Ìbò ọ̀hún ò ṣe lóore rárá.
Ẹ̀kọ́ òṣojú mímu fún ọmọ Namadi Sambo ló bá fi gbé ta pé bẹ́bí tí ò peku yóò fẹ̀yìn fẹ́ lẹ́yìn dandan ni, ẹ bá ń gbé owó mi padà nígbà tóun ti fìdí rẹmi. Ìròyìn rò pé ọmọ Professor Ango Abdullahi, ìyẹn Sadiq Ango Abdullahi, ló jáwé olúborí nínú ìdìbò abẹ́lé ọ̀hún. Ìròyìn yẹn pọ̀, ó pọ̀, ọ̀rọ̀ pọ̀ núwèé ìròyìn kọ́bọ̀ olóòrùn ayèyàn ní sí kàtán. Ẹ bá fẹ́ gba balance ìròyìn ọ̀hún, ẹnu ọwọ́ gan ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí kẹ́ ẹ lọ rí kà ó.
Ìròyìn eléyìí ló sọ pé sàngírí làgírí ọ̀làgírí kàkàkà, mo ní ọmọdé rúbà mí. Ìròyìn ni ọ́ màá sì kà ọ́ nítorí iṣẹ́ abáfirán kọ̀ọ̀kan.
Ipa kọ́ o.
Ọ̀dà aṣòfin tẹ́lẹ̀ rí rèé tó ṣojú àárín gbùngbùn Kaduna, Shehu Sani, ó fèsì ọ̀rọ̀, ó sì ń wo sàkún bí kò nǹkan ṣe ń lọ. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú tí ń ṣètò ìdìbò abẹ́nú wọn, ó ní ètò ìdìbò abẹ́lé tó sì ń ṣe tán wá ń gbọ́ èsì ẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ tó sanwó fáwọn èèyàn pé ó yá, ẹ̀yin tẹ́ fẹ́ dìbò nínú ètò ìdìbò abẹ́lé yìí tí mo fún lówó, ẹ dìbò fún mi, àmọ́ tó jẹ́ pé wọn ò wá padà dìbò fún wọn. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú yìí ti ń yajú lé dójúlé, tí wọ́n sì lọ ń fi páńpẹ́ gbé wọn pé ẹ wá bí ìwọ, mo fún ọ lówó, o ò dìbò fún mi. Ìwọ, mo ní o dìbò fún mi, o gbowó lọ́wọ́ mi, o ò dìbò. Ń ṣe ni Shehu Sani ní èyí ọ̀rọ̀ mọ̀ lágbára báyìí, ọ̀rọ̀ gan kọ́ sísọ lásìkò tá a wà yìí o. Shehu Sani wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn olùdíje ló jẹ́ pé wọ́n yọ sọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn, wọ́n ní àfi gẹ́rẹ́rẹ́ àfi gidi gbà nílẹ̀ níròyìn yẹn wí o. Èyí gan ló fi ń ṣàlàyé pé àṣírí ọ̀pọ̀lọpọ̀ tí ń tú, eléyìí tí wọ́n ń fowó ṣètò òdìbò nílẹ̀ yìí, pàápàá nínú àwọn ètò ìdìbò abẹ́nú tó wáyé láwọn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan. Ìròyìn yẹn pọ̀ fẹjú kẹ̀kẹ́. Shehu Sani sọ̀rọ̀, mo sì ká jáde lójúmọ́ tó mọ́ lónìí o.
Ẹ wò ó, ìgbìmọ̀ ọ̀tẹ̀ ló jẹ́ ń fìdí rẹmi nínú ìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú PDP lánàá. Èmi kọ́ má bẹ́ẹ̀. Nínú ìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú People Democratic Party lánàá nílùú Kogi, ní ìpínlẹ̀ Kogi, nílùú Kàbà, Dino Melaye ló sọ bẹ́ẹ̀. Aṣòfin tẹ́lẹ̀ rí Dino Melaye ló bu ẹnu àtẹ́ lu ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú People Democratic Party, ìyẹn PDP, nípínlẹ̀ Kogi, tí ó sọ wípé àwọn tó gbìmọ̀ ọ̀tẹ̀ òun ló jẹ́ kóun ó fìdí rẹmi. Ìwé ìròyìn The Punch ló rò ó láàárọ̀ yìí pé aṣòfin tí ń ṣojú Kàbà Bùnú Ìjùmọ̀, ìyẹn Tajudeen Yusuf, ló fi ẹ̀yìn Dino Melaye ló fi ẹ̀yìn rẹ̀ janlẹ̀ nínú ìdìbò abẹ́lé èyí tó sì jáwé olúborí, tó sì gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú People Democratic Party, yẹn PDP, láti díje sí ipò ilé aṣòfin àgbà ilé wa. Yusuf fẹ̀yìn Melaye ó fi janlẹ̀, yóò sì lọ ṣojú ìwọ̀ oòrùn Kogi, nígbà tí Yusuf ní ìbò 163, 163 votes, ìbò 163, 163 votes ìní Tajudeen Yusuf ní, nígbà tí Melaye sì ní ìbò 99, ìbò 99, 99 votes nínú ètò ìdìbò abẹ́lé ètò wáyé lánàá òde yìí lọ́jọ́ tíṣùdé nílùú Kàbà. Ìròyìn ti rò ó pé Melaye ti kí Tajudeen Yusuf kú oríire lórí ojú òpó ẹ̀rọ ayárabíàṣá Twitter rẹ̀. Ó ní, "Ọ̀gbẹ́ni Tajudeen Yusuf," ó ní, "mo kí ọ kú oríire o." Ó ní, "Má wàá rò ó, má ríro rárá pé ìwọ ló lágbára tó bẹ́ẹ̀, má ríro rárá pé o ká o, má ríro rárá pé o kájú ẹ̀, nítorí pé ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí wọ́n dì sí èmi Melaye iná ni ó jẹ́ kó o lè jáwé olúborí nínú ìdìbò abẹ́lé ọ̀hún. Kì í ṣe agbára rẹ, kódà ọ̀ka òótọ́ kankan níwájú mi." Melaye ni ló fi ọ̀rọ̀ kíní kú oríire náà ló tún fi tahùn sí Tajudeen Yusuf lójú òpó ayárabíàṣá Twitter rẹ̀ ló ti kọ́. The Punch ló gbé o, èmi sì kà á sétí ìgbọ́yín.
Tọ́ Okorocha ó sojú kórókóró nù ròyìn iwájú mi. Ó ní àní òun ṣẹ̀ tó ń jẹ́ Rochas, òun ti padà kó sí one chance. Ìròyìn yẹn ní ṣàlàyé rẹ̀ ń bí wípé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, Rochas Okorocha, òun ni ó sì ń díje dupò, ó wù ú kó díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APC sípò ààrẹ. Àwọn ní ètò àyẹ̀wò tó yẹ kó wáyé lánàá àtòní ni ò ní láǹfààní àti ṣe. Kí nìdí? Àjọ EFCC wọ́n ya bolí ẹ̀ lójijì tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn sókè.
Wọ́n ní bá ṣe yabolé ẹ̀ ni wọ́n gbé e nípa kàǹyáká lójijì. Bí wọ́n ti gbé e ní Rochas Okorocha ló bẹ̀rẹ̀ sí pariwo tantan. Ṣùgbọ́n ṣáájú kó tó di pé wọ́n wọnú yàrá bí ó wà gangan, ń ṣe ni ìròyìn ṣàlàyé ẹ̀ wípé Rochas Okorocha ló déédéé lie down sílẹ̀. Ìyẹn ni pé ó sùn sọ́wọ́ lẹ̀ ní ń ṣe bí eléyìí sọ́lọ́run, ní ń fọwọ́ méjèèjì pa ọwọ́ papọ̀ pé Ọlọ́run ò dákun, wá yọ òun, wá yọ òun. Ṣùgbọ́n ìròyìn ṣàlàyé pé bọ́pọ̀lọpọ̀ àwọn alátìlẹyìn rẹ̀ kan tán nífẹ̀ẹ́ rẹ̀ dọ́ba bí wọ́n ṣe pọ̀ nílé ẹ̀tọ́ wípé káwọn lè fi ṣèwọ́de tako àwọn àjọ EFCC, wọ́n ní rọ́ ọ̀rọ̀ ọ̀wọ̀ ní agbègbè Maitama tó kọ́lé sí. Àfìgbà tán padà gbé. Wọ́n ní ṣáájú ni wọ́n ti ń ké sí wípé bàbá Rochas Okorocha wá farahàn o lọ́dọ̀ àjọ EFCC, ẹlẹ́jọ́ jẹ́. Wọ́n ní kò farahàn, kò sì gbójú ara rẹ̀ síta sọ́dọ̀ tàwọn, ṣùgbọ́n ó ti wá tásìkò wàyí láti wá gbé síkún. Ó wá sọ̀rọ̀, ó wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ ńgbà tètò àyẹ̀wò fáwọn tí ó díje dupò ń lọ lọ́wọ́ nínú ẹgbẹ́ òṣèlú APC, òun ló jẹ́ pé wọ́n mọ̀ọ́mọ̀ wá ká òun mọ́lé kó mọ̀ bá kópa nínú ẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé, ṣáájú ni ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti sún ètò náà síwájú sí ọjọ́ 23, ọjọ́ 24 àti ọjọ́ 25 nínú oṣù karùn-ún tá a wà nínú ẹ̀ yìí, léyìí tí ṣe ìjẹta, àná àti òní, ṣùgbọ́n kò ní lè kópa ńbẹ̀. Ìròyìn ẹ̀pọ̀ fẹ̀jú kẹ̀kẹ́ tó ń wí pé Rochas Okorocha ó sojú kórókóró tí ń wí pé ṣé òun tó ń jẹ́ Rochas ò ti wọ one chance. Platform Times ló gbé lójúmọ́ tó mọ́ lónìí, mo sì káwọ́.
Ìwé ìròyìn Vanguard ló tún ro eléyìí láàárọ̀ yìí o. Wọ́n ní orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní ètò ààbò kankan mọ́ pínpín bó ti wù ó kéré mọ́. Wọ́n ní látàrí ìpakúpa èyí tí wọ́n ń pa àwọn ará apá ti Àrẹwà ní apá òkè ọya.
Ní àwọn Àríwá.
Àrẹwà ní apá òkè ọya ní àwọn Àrẹwà Consultative Forum, àwọn ni wọ́n wí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Àwọn ọ̀dọ́ Àrẹwà lápá ti òkè ọya ilẹ̀ wa Nàìjíríà, wọ́n wá ń kìlọ̀ gidigidi fún àwọn ará ìlà oòrùn gúúsù yìí, àwọn South West, pé ní Nàìjíríà, pé kí wọ́n ó dáwọ́ ìpakúpa yìí tí wọ́n ń pa àwọn ìran Haúsá lọ́dọ̀ wọn dúró. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ó fi imú kàtà òfin, wọ́n fi ojú winá òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ní gómìnà ìpínlẹ̀ Anambra náà wá fèsì, ló ní ẹ̀ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ẹ rántí ẹni mọ̀ gbọ́. Ó ní ọ̀rọ̀ yín lẹ́sìn. Ó ní gómìnà ìpínlẹ̀ Anambra ní ìpínlẹ̀ tèmi, ní ìpínlẹ̀ tèmi o, àyà ni mò ń fọwọ́ sọ, kì í ṣe egun o, ẹran ni mo sì ń fọwọ́ sọ pẹ̀lú. Kò sí pé à ń pani nípakúpa lórí ọ̀rọ̀ ẹ̀sìn, kò sí pé à ń pani nípakúpa lórí ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà, kò sírú ẹ̀ ní ìpínlẹ̀ tèmi. Ẹ̀yin lẹ̀ ń jàjẹ̀sìn, tẹ̀sí ń jàjà tẹlẹ́yàmẹ̀yà lọ́dọ̀ tiyín, àmọ́ ní ìpínlẹ̀ tòun, kò sí pé à ń pani nípakúpa lórí ọ̀rọ̀ ẹ̀sìn tàbí ti ẹlẹ́yàmẹ̀yà lọ́dọ̀ ti òun o. Ẹ wò ó, ẹ dákẹ́, ẹrú mọ̀ ẹgbẹ́nu yín dákẹ́, wọn ò pa ẹnìkankan nípakúpa ní ìpínlẹ̀ Anambra. Vanguard ló kọ́ àwọn ará òkè ọya bí wọ́n ṣe ń kìlọ̀ fún àwọn ti ìlà oòrùn gúúsù, láwọn ti ìlà oòrùn gúúsù náà ni wọ́n ń kìlọ̀ fún wọn. Wọ́n wá ń fi ọ̀rọ̀ ọ̀hún, wọ́n sọ ní alásọgbà pé ẹ dáwọ́ pípa nípakúpa dúró. Ẹ wo ìròyìn ọ̀hún pọ̀ nínú ìwé ìròyìn Vanguard, àmọ́ olóòrùn ayèyàn ni ó kà á tán o. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀. Bẹ́ẹ̀ bá wá fẹ́ gba balance ìròyìn ọ̀hún, ẹ náwó gán ìwé ìròyìn Vanguard tilẹ̀ wa ètò jáde láàárọ̀ yìí. Bó o ní.
Èyí gbàgede màá sáré mẹ́nuba ilé yìí lálàjùmọ́.
Ká sáré lọ sí apá kejì.
Olùrànlọ́wọ́ sí ààrẹ Muhammadu Buhari, ẹni tí í ṣe Fẹ́mi Adésínà, ó dédé bọ́ sójú òpó Twitter rẹ̀, ló bá kọ síbẹ̀. Ó ní ààrẹ Muhammadu Buhari o, ó ti padà gba àmì ẹ̀yẹ tó jó lóòótọ́ jùlọ ní gbogbo àgbáyé àti ẹni tí gbógun tìwà jẹ bánu. Kí ló ń ṣe léyìí sí? Ó ní àwọn àjọ kan ní tó pè ní Chartered Institute of Forensics and Certified Fraud Examiners of Nigeria. Wọ́n ní àwọn gan ló fún lámì ẹ̀yẹ yẹn. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú níbẹ̀ tó ń dunnú pẹ̀lú ààrẹ Buhari. Kí ló ṣe yìí tó sí lọ́mọ Nàìjíríà bá bèrè sí fèsì ọ̀rọ̀ padà. Kọ́ńbọ́ọ̀kì ọ̀rọ̀ rẹ bọ́ lójú òpó Twitter rẹ̀ níbi tó ti sọ pé èsì ò wọ́n ní irú kí wá leléyìí, ó dàbí ìgbà táwọn tó fààrẹ Muhammadu Buhari ní àmì ẹ̀yẹ yìí kò lójú ń làwọn kan ń kọ sójú òpó náà. Ọ̀pọ̀pọ̀pọ̀ ó fẹjú kẹ̀kẹ́ bí wọ́n ṣe bẹnu àtẹ́lu ààrẹ Buhari àti Fẹ́mi Adésínà fún rẹ̀. Ìròyìn ẹ ó gùn ọ́ bẹ́ẹ̀ mo ní kájú bá ń lọ.
Lórí àmì ẹ̀yẹ ẹlẹ́yọ̀rọ̀.
Olóòótọ́ jùlọ.
Olóòótọ́ jùlọ Àbẹ̀rẹ̀ Ọlọ́run.
lágbàáyé.
Ó sì ń gbógun ti ìwà jẹbánu, ìwà àbàjẹ́.
Abẹ́ ẹ̀rọ náà.
Tọ́ ká máa lọ sí abala kejì náà nìyẹn. Ká sáré lọ sókè lọ́hùn, tá a bá ti dé, á wọlé lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́ sábala kejì kẹ́tẹ́ẹ̀tún láǹfààní àti gbọ́ lóní bẹ̀m̀bẹ̀yẹ́kẹ́.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí ń bára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Àní níbi nínú Ojúmọ́ Aláyọ̀ yìí láti mú wá fún ìròyìn lọ́lọ́kan òjọ̀kan yìí tó jáde nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa lójúmọ́ tòní tó mọ́. Àwọn ìjẹ́kẹ́tì yóò di sáwọn ìròyìn tó bá ń lọ nílẹ̀ wa. Ẹ má wàá gbàgbé o, lójú òpó YouTube wa, ẹ máa lọ buwọ́lù, ẹ subscribe, ẹ like, ẹ comment, ẹ bá wa pín ká ìtàn káyé. Ẹ jẹ́ káwọn èèyàn orí tẹ̀ ń gbádùn lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV yìí. Ẹ jẹ́ káwọn èèyàn ẹlòmíín náà gbádùn ẹ̀ lára yín. Ẹ lórí Facebook ńkọ́, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ẹ lọ wò wá ń bẹ̀ náà. Ó kálẹ̀.
Lórí Twitter.
Lórí tó wà láwà lórí Twitter náà.
Gbàgede Ìmọ̀ _22 ní Lórí
lórí Instagram. Lórí Instagram, Gbàgede Ìmọ̀ _22, ibẹ̀ la wà. Ṣe wá rí ẹ̀rọ ojú ní nǹkan, ṣe wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ìsàlẹ̀ òun lẹ́ẹ̀fì kan sẹ́ka ìpolówó ọjà wa, kẹ́ wá polówó ọjà yín lórí ètò yìí, ká fi tiwa ká ìgbé tiyín lárugẹ, kí gbogbo ò lè kún mú bí ìdodo ẹ̀fọn ni. Ẹ wò ó, ká kán lu abala ẹlẹ́ẹ̀kejì lórí ètò Ojúmọ́ Aláyọ̀, á pẹ̀kẹ́ lu àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan tá a ti mú wá fún yín lónìí. Àmọ́
ìròyìn kan wà tí a kọ́kọ́ kà.
Ó lágbára.
Gbogbo ara sì ti mọ̀ pé òní tó jọ́jọ́ 25 nínú oṣù karùn-ún òní wọ́n sún ìgbẹ́jọ́ sí lórí ọ̀rọ̀ ẹjọ́ Timothy Adégòkè, eléyìí tí ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ Adédoyin, ìyẹn Abdulrahman Adédoyin, lórí ọ̀rọ̀ náà tó wà nílé ẹjọ́ lónìí. Gẹ́gẹ́ bí oníròyìn, àwa ó máa fi àbọ̀ jẹ yín lórí bó ṣe ń lọ.
A máa jábọ̀ fún yín.
Gẹ́gẹ́ bí àsìkò tí a fi ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí, tí ìkànnì wa tí à ń ṣàkójọpọ̀ ìròyìn yẹn bó ṣe ń wáyé lọ́hùn-ún, ń ṣe ni bàbá Fálànà ti dé, àgbọ̀jẹ̀ amòfin ni bàbá Fẹ́mi Fálànà. Àwọn èèyàn wọ́n ti ń wà níkàlẹ̀ nílé ẹjọ́, kódà Adédoyin wọ́n ti gbé e dé sílé ẹjọ́. Fídíò rẹ̀ ẹ̀ tó láǹfààní àti wò ó tó bá tásìkò, ẹ láǹfààní àti wò ó, ẹ lè wò gan báyìí, ẹ já fi hàn wọ́n náà kàn wò ó bí
Bí wọ́n ṣe gbé Adédoyin dé sílé ẹjọ́.
Sílé ẹjọ́.
Good morning, viewers from everywhere you're watching from. Live at Osogbo, capital city of Osun State. State High Court náà la wà tí a ti ń mú arrival Adédoyin àti àwọn Suspect yòókù tí ó wà lórí ẹjọ́ ikú tó pa olóògbé Timothy Adégòkè sínú hotel Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀. Arrival rẹ̀ náà ní òun ló wọ white yẹn tí ó kàn sí báyìí. Adédoyin, Rahmon Adédoyin, òun náà ni ẹni tó ní ilé ìgbafẹ́ yẹn tó túmọ̀ sí hotel, Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀. Abdulrahman Adédoyin. So à ń retí kí wọ́n walk wọn wọnú court room 1 ní State High Court nílùú Òṣogbo. Òun ló wọ white yẹn táwọn security tí wọ́n dẹ̀ wà pẹ̀lú ẹ̀. Láti kàn ní BGI TV náà ni live la wà nílùú Òṣogbo. Àníkẹ́ rí bí wọ́n ṣe dé kí a má bàa já yín nítàn mọ́ nípa bí èní ṣe máa lọ. K'Olúwa kó ràn wá lọ́wọ́, kó fún wa ní iṣẹ́ tòní ṣe. Gbogbo ẹ̀dá.
Network.
Ìwọlé Abdulrahman Adédoyin àtàwọn yòókù ẹ̀ náà ni wọ́n ń bọ̀ yìí. Òun ló wọ white yẹn pẹ̀lú fìlà dúdú lórí.
Gẹ́gẹ́ tí ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́ nílé wa.
Ìwọlé wọn náà ni láti ìlú Òṣogbo.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ṣe ń wò wá lọ́wọ́. Àwọn náà lẹ́yìn tí wọ́n kò ń bọ̀.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ẹ wò ó, abala ẹlẹ́ẹ̀kejì rèé níbi tá a ti máa pẹ̀kẹ́ lu àwọn ìròyìn tá a ti mú wá fún yín lọ́lọ́kan ìjọ̀kan. Ẹ̀yin náà ti rí, wọ́n ní wá wò ó, òun ní òkọ̀kọ́ rí. Àwa ti rí làwa ṣe ní á fún ẹ̀yin náà rí. Àwa ti gbọ́ la ṣe ní á bùn yín gbọ́, kẹ́yìn náà ó lè ṣe kíni, kẹ́ ẹ̀ lè gbọ́, kẹ́ ẹ̀ lè rí, kẹ́ ẹ̀ sì lè mọ bó ṣe ń lọ lójú òpó ti BGI TV. Ẹ ti rí bí wọ́n ṣe gbé Adédoyin dé.
Adédoyin, nígbà tí wọ́n gbé dé, ó sọ̀rọ̀ kan nígbà tó débi ojú kámẹ́rà àwọn oníròyìn tí wọ́n ń kà sílẹ̀ lásìkò tí wọ́n gbé dé tó ń wọlé.
Bó ṣe ń rìn wọnú kóòtù.
Ó wí pé tó bá jẹ́ pé òun mọ̀ sí nǹkan kan sí ikú Timothy Adégòkè, ó ní kí Ọlọ́run kó fìyà jẹ òun.
nǹkan kan Ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ ńlá ni. Ẹ jẹ́ àwọn àwò bọ̀ gbogbo ẹ̀ ká fi sọ́wọ́ ọ̀dájọ́. Adájọ́ Adépèlé Òjó tí ń gbẹ́jọ́ náà, ìyá mọ tí ó ń lọ, ó sì mọ irú ìgbẹ́jọ́ tó máa dá nítorí pé akọ́ṣẹ́mọṣẹ́ ni, kò sì ní ṣègbè sẹ́yìn ẹnìkankan. Ẹ jẹ́ ká fi sílẹ̀ fún ẹ̀ka ètò ìdájọ́ kí wọ́n gbé ìgbésẹ̀ tó yẹ, kí wọ́n sì ṣe àwọn ìwádìí tó yẹ kán ṣe síwájú sí i. Bàbá àgbọ̀jẹ̀ amòfin ní Fẹ́mi Fálànà, wọ́n wà ń bẹ̀, wọ́n mọ̀ tó ń ṣojú ti ìdílé Timothy Adégòkè. Ìgbẹ̀yìngbẹ̀yìn á torí ìdájọ́ òdodo gbà fún Timothy Adégòkè.
Lágbára lọ́wọ́ Elédùmarè, ìdájọ́ òdodo. Ẹ máa kọ sábẹ́ comment yín, ẹ máa kọ bẹ ṣe ń comment lónìí pé ìdájọ́ òdodo fún Timothy Adégòkè. Lágbára lọ́wọ́ Elédùmarè, dídùn lọ́sàn ó so ẹ, nítorí pé wọ́n ní ẹni tó bá mojú Ògún nípa bìnírè, ẹni bá mojú Ògún nípa bìnírè. Àgbà ọ̀jẹ̀ amòfin ni eléyìí tó jẹ́ Senior Advocate of Nigeria, Bàbá Fẹ́mi Fálànà SAN, wọ́n ti wà níkàlẹ̀ táwọn náà máa ṣojú ìdílé Adégòkè tó jẹ́ èyí tó jẹ́ ti Timothy. Ẹ mọ̀ pé Adégòkè Adégòkè ló dàbẹ̀ pé ìdílé méjèèjì náà jẹ́.
Láìpẹ́ láì jìnnà, nítorí àyè òfẹ́, ọjọ́ yẹn ti ń lọ lórí ètò. Ẹ láǹfààní àti mọ́ ọmọ ẹ̀kúnrẹ́rẹ́ bó ṣe ń lọ nínú ètò eléyìí tí bàbá gbàgede mọ̀ fúnra ẹ̀ ó ṣe lórí ètò. Àwọn ìròyìn wa tó tún bọ̀, ẹ láǹfààní àti mọ́ ọmọ kí ló tún lọ níkànnì yìí. Tọ́ ẹ wò, ẹni sọnù kẹ́ tó sọnù ẹ̀ sì ní fàkàkànjẹ kò sì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ kó wá o. Ọ̀wàràwàrà òjò òbùkún lọ́ọ̀dẹ kó wá yín.
Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ tèmi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí, ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Ẹ wá farabalẹ̀ kẹ́ máa like ẹ̀, kẹ́ máa subscribe báwọn, kẹ́ ẹ sì tún máa kọ ìròyìn sọwọ́. Gbogbo ẹ̀ là ń rí, a sì nífẹ̀ẹ́ yín, àmọ̀rírì yín. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ púpọ̀, yóò máa ju yín ṣe. Ó tún dìgbà kan ná lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ wò ó, lágbára lọ́wọ́ Elédùmarè, òṣì òní ta yín, ẹ ní mórí ibùsùn ẹnu ẹ wá ní ṣàwúre lẹ́yìn gbèsè. Ẹ máa tẹ̀lé wa bá ṣe máa mú àwọn ètò wa wá lọ́lọ́kan òjọ̀kan. Ẹ̀ pàápàá jùlọ bàbá gbàgede ìmọ̀, wọ́n ti wà níkàlẹ̀ lóníràbájì gan, wọ́n máa wá mú wá fún yín lónírẹ̀gẹ́dẹ́ fíìn bó ṣe ń lọ lẹ́sẹẹsẹ. Ẹ má gbàgbé àwọn akọ̀ròyìn iléeṣẹ́ BGI TV, wọ́n ń bẹ ní ìlú Òṣogbo lọ́wọ́ báyìí tí wọ́n máa mú wá fún yín. Àwa ò ní jẹ́ tí yín ó di o, àwa náà á máa mú wá fún yín lọ́lọ́kan òjọ̀kan bó ṣe ń lọ lórí ètò ìgbẹ́jọ́ ti Timothy Adégòkè Bẹ̀m̀bẹ̀yẹkẹ nílùú Òṣogbo.
lóní
Yèyé gbàgede àṣà, Mojísọ́lá Àjàyí ló kọ mi, Àríkẹ́ oníròyìn Èrúwà òjòkó agbẹdúdú orí òkèlè àkókò gàgàrà kíkọ lérúwà àgbé ní dájà wa. Ó dàbọ̀.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.